Wò ó, ọ̀rẹ́ mi, tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbámọ̀ràn tá a fi rán mi sí ọ. Ǹjẹ́ ìwọ tilẹ̀ mọ̀ wípé gbogbo ìjà kọ́ làá fìbọn ọ̀kọ̀ òun àdá jà? Gbogbo ìjà kọ́ ló gba gídígbò gídígbò, gbódú orósọ, ìyọ̀ṣẹ́sí tàbí ìjà ojúkojú táwọn eléèbó ń pè ní physical attack. Kì í ṣe gbogbo ìgbà tá a bá ń tọ́ni níjà ńlọ́yà mọ yọ̀ṣẹ́ yọ̀kúùkù. Nígbà míì, ọgbọ́n ọnú òun làákàyè, ìrírí, dídákẹ́ fi gbígbọ́ ṣaláì gbọ́, fi mímọ̀ ṣaláì mọ̀ làá fi jìjà míì tá a fi ṣẹ́gun. Kì í ṣe ta ìlágbára rẹ kọ́ o, kò sì túmọ̀ sí pé ojo ní ọ́ tàbí ọ̀lẹ. Ìdí abá ni pé alágbára mọ́ ṣubú sójú ogun nígbà míì bí ọ̀bá fọgbọ́n ṣe é. Fọ̀rọ̀ ajá òun adìyẹ tó ń wò nínú fọ́nrán yìí fi kẹ́kọ̀ọ́, kó o bá lè gbà wípé gbogbo ìjà kọ́ ló gba gídígbò gídígbò. A kì í fi bá a ti lágbára tó ká fi jagun ká ṣẹ́gun. Nígbà míì, ọgbọ́n ló gbà. Ó nílò ká pe wèrè lọ́kọ ìyàwó ká lè rọ́nà lọ. Mọ wo ajá òun àtadìyẹ yẹn, ó rí wípé oúnjẹ tá a gbé kalẹ̀ síbẹ̀ òun, ajá ló ní. Adìyẹ débẹ̀, ó fẹ́ mú oúnjẹ ajá jẹ, ṣùgbọ́n dípò tó fi yẹ kájá gbó mọ́ tàbí kó pakuru mọ́ torí pé ajá lágbára láti kì í mọ́lẹ̀ bí òjò ọ̀yà, ó rí báwọn ajá dọ́gbọ́n rọra lọ rèé fi ìdérí abọ́ míì, ó sì fi dé oúnjẹ yẹn. Adìyẹ kúrò ńbẹ̀ àbí ò kúrò ńbẹ̀? Nígbà míì, ọgbọ́n là á fi ṣe o. Gbogbo ìjà kọ́ ló gba gídígbò gídígbò. Ọgbọ́n ọnú òun làákàyè là á fi ja ìjà míì tá a fi ṣẹ́gun. Tó ọsọ yìí, mo dúró náà o, mo tún padà ń bọ̀ tó bá tún yá. Òjó Awógbèmí lèmi jẹ́, Kábíyèsí Òkìkí Ọlá the First ni wọ́n ń pè mí. Ká tún gbọ́ra láyọ̀, ká pàdé ayọ̀. Mo rí ọ̀nà. One love.